Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí láti ṣe àwọn àkànṣe iṣẹ́ tó jẹ́ ojúlówó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ SERAP ni wọ́n ti wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́ gíga látàrí ìgbésẹ̀ èyí tí ó gbé ní ìpínlẹ̀ Rivers. Gbajúgbajà òṣèré àgbà ọ̀jẹ̀ Jídé Kòsọ́kọ́ ló ti sọ di mímọ̀ wípé àwọn obìnrin òṣèré tíátà ni wọ́n ń gbé ara wọn lélẹ̀ fún ipa tí wọ́n fẹ́ kó níbi sinimá. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló ti sọ di mímọ̀ pé ìwà fífi ènìyàn ṣe òwò ẹrú ni ó sì wọ́pọ̀ ní ilẹ̀ adúláwọ̀. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti ṣe àfihàn àwọn afurasí ajínigbé tí iye wọn tó 68. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí orílẹ̀-èdè Zimbabwe ló ti sọ di mímọ̀ wípé àwọn lè ṣe ohun ìyàlẹ́nu fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ọ̀la. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún ọ̀rọ̀ owó níná àti ètò ọrọ̀ ajé Wálé Ẹdùn ló ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì fi ara jìn láti máa ṣe àwọn àkànṣe iṣẹ́ tó jẹ́ ojúlówó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tí ó lọ pẹ̀lú àwọn ènìyàn kan sí ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó láti lọ ṣe aṣọ lójú àkànṣe iṣẹ́ kan èyí tí ó fẹ́ gbìnàyà tó jẹ́ ti ojú ọ̀nà márosẹ̀ Benin sí Àsàbà. Àkànṣe iṣẹ́ yìí ni wọ́n sọ di mímọ̀ wípé yóò fẹjú kẹ̀kẹ́ láàrin ojú ọ̀nà tí wọ́n pè ní Ring Road Benin àti àwọn ibì kan tó súnmọ́ agbègbè Àsàbà tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Delta. Wọ́n ní àkànṣe iṣẹ́ yìí ní àṣeyọrí rẹ̀ yóò wáyé láàrin 30 oṣù, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ẹdó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Monday Okpebholo, pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Delta ẹni wọ́n jọ péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Bákan náà la rí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ni wọ́n péjú pésẹ̀ síbi àkànṣe iṣẹ́ náà. Wálé Ẹ̀dùn ẹni tí ó wá sọ ọ́ di mímọ̀ wípé lásìkò yìí ó ti wá ṣe pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti máa ṣe àwọn àkànṣe ojúlówó ojú ọ̀nà márosẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Àjọ kan tí ń rí sí ẹ̀tọ́ ọmọ ènìyàn àti ṣíṣe olóòtítọ́ SERAP ni wọ́n ti wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́ látàrí ìgbésẹ̀ èyí tí ó gbé ní ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bí ó ti ṣe kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ náà. Àjọ SERAP ni wọ́n ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí kò bá òfin mu. Bí ẹ kò bá gbàgbé, wọ́n ní kí gómìnà Fubara lọ rọ́kúnlé fún oṣù 6 tó fi mọ́ igbákejì rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n dìbò yàn ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà. Àjọ SERAP ni wọ́n ti wá sọ di mọ̀ pé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí ló ti fi tàpá sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti wá kọ ìwé náà sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday wípé àwọn ní ìgboyà láti wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́ látàrí ìgbésẹ̀ náà. Bákan náà ni wọ́n pe ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ Lateef Fagbemi àti ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí adarí ìṣèjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers Ibas láti wá jẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Àjọ SERAP nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe igbákejì àjọ náà Kọ́láwọlé Olúwadáre lọ́jọ́ Àìkú Sunday ni wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti wá di ohun tí kò ní ìtumọ̀ lásìkò yìí látàrí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ náà. Bákan náà ló sọ di mímọ̀ pé ìṣèjọba àwarawa ni ó yẹ kí ó fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà àti wípé ó yẹ kí wọ́n máa bu ọlá fún ẹ̀tọ́ Ènìyàn nípasẹ̀ ìgbésẹ̀ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ SERAP wá sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dédò yìí, àwọn yóò máa pàdé ní ilé ẹjọ́ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gbajúgbajà òṣèré ọkùnrin àgbà ọ̀jẹ̀ Jídé Kòsọ́kọ́ ni ó ti sọ di mímọ̀ pé àwọn òṣèrébìnrin kan ni wọ́n darapọ̀ mọ́ iṣẹ́ tíátà pẹ̀lú èròǹgbà láti máa bá àwọn èèyàn kan sùn láti lè di gbajúmọ̀ òṣèré. Gẹ́gẹ́ bí Jídé Kòsọ́kọ́ ṣe ti sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan, níbẹ̀ ni ó ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan èyí tí wọ́n pè ní ìbáṣepọ̀ fún ipa láti kó níbi iṣẹ́ eré tíátà. Jídé Kòsọ́kọ́ ló sọ di mímọ̀ pé òun mú àwọn gbajúgbajà òṣèré lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n darapọ̀ mọ́ iṣẹ́ eré ṣíṣe pẹ̀lú èròǹgbà láti máa bá àwọn ènìyàn lájọṣepọ̀ kí wọ́n lè di gbajúmọ̀ ènìyàn. Ó ṣàlàyé sí iwájú wípé àwọn òun lè sọ di mímọ̀, òun sì lè dárúkọ àwọn èèyàn kan èyí tí ó jẹ́ pé ìgbà ìwà náà ó ṣì mọ́ lórí. Ó ní ọ̀pọ̀ àwọn tí wọ́n gbé eré síta tí wọ́n tún jẹ́ adarí eré tí wọ́n jẹ́ dìrẹ́tọ̀ ni wọ́n máa fi irú eléyìí lọ àwọn obìnrin tí àwọn obìnrin kan yóò sì gbà á láàyè láti wáyé, tí àwọn míì á sì kọ̀ délẹ̀ wípé àwọn kò lè jẹ́ kí irú eléyìí kí ó wáyé. Jídé Kòsọ́kọ́ wá sọ di mímọ̀ wípé kò sẹ́nikẹ́ni tí ó lè kàn nípa fún wọn tí wọ́n bá ní lọ́kàn láti ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ohun tó ń kọ òun lóminú wípé irúfẹ́ àwọn gbajúgbajà òṣèrébìnrin yìí ni wọ́n wọ́pọ̀ ní ìdí iṣẹ́ tíátà láti máa gbéra lélẹ̀ fún ipò àbí ipa tí wọ́n fẹ́ kó níbi eré sinimá. Àgbà ọ̀jẹ̀ òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká ló ti sọ di mímọ̀ pé ìwà òwò ẹrú ni kò tí kú ló sì wà láàyè ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ṣe sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé lásìkò tí wọ́n ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ òǹkọ̀wé kan ní orílẹ̀-èdè àgbáláyé gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Èkó. Ó sọ di mímọ̀ wípé àwọn èèyàn Kúbà tí wọ́n wà níbi ìpàdé náà ni wọ́n lè jẹ́rìí sí pẹ̀lú ìwé ìtàn èyí tí ó ti wà ní ìkàlẹ̀ wípé ní ilẹ̀ adúláwọ̀ ni àwọn irúfẹ́ ìwà yìí ló ṣì ń ṣe bẹ́ẹ̀ ni ó sì ń wọ́pọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé kì í ṣe àwọn ará ìta nìkan ni wọ́n ṣe irúfẹ́ ìwà yìí, àwọn èèyàn tí wọ́n wà ní adúláwọ̀ náà wọ́n ń bá wọn lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Wọlé Ṣóyínká wá sọ di mímọ̀ wípé òun dúpẹ́ pé orílẹ̀-èdè Cuba àwọn náà kópa níbi tí àkànṣe ètò náà fún ti ọdún yìí ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni òun tún fi tan ìmọ́lẹ̀ sí òwò ẹrú ṣíṣe ní ilẹ̀ adúláwọ̀, wípé àwọn èèyàn rò ó wípé ó ti kú tipẹ́, ṣùgbọ́n ó sì ń wáyé ní àwọn apá ibìkan ní ilẹ̀ adúláwọ̀. Ìpàdé náà ní Wọlé Ṣóyínká ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ Providus Bank gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn ajínigbé tí iye wọn tó 68 tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn àti àwọn ìwà mìíràn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àfihàn wọn ní ìlú Àkúrẹ́ ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn Adétúnjì Adélẹ́yẹ ṣe ti ṣe àfihàn àwọn aráabí yìí, òun ni àwọn 32 ni wọ́n jẹ́ afurasí ajínigbé tí wọ́n rí mú ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn káàkiri ilẹ̀ Yorùbá. Ó sọ di mímọ̀ níbi tí wọ́n ti ṣe àfihàn àwọn aráabí yìí wípé látàrí ìgbésẹ̀ ọlọ́gbọ́n èyí tí àwọn gbé káàkiri ni ọwọ́ ti tó gbogbo wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n lọ́wọ́ sí àwọn ìwà kan tó kù díẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló tún wáyé látàrí ìkọlù èyí tí ó ń wáyé ní ìlú Àkúrẹ́ nígbà tí àwọn ènìyàn kan bíi darandaran Fúlàní tí wọ́n lọ ṣekú pa àwọn àgbẹ̀. Bákan náà ló fi àkókò náà sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò amúṣẹ́ṣe láti máa rí sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ Ondo.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Zimbabwe Andy Rinomhota, òun ni ó ti sọ di mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n lè ṣe ohun ìyàlẹ́nu fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nípa bí wọ́n ṣe fẹ́ na ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹni yìí ni ó sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí àwọn ṣe ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀la tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun ní pápá ìṣeré Godswill Akpabio, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní àwọn èèyàn ti ń fa ọwọ́ wọn sókè wípé ó ṣeéṣe kí wọ́n jáwé olúborí gẹ́gẹ́ bí wọ́n ṣe ní àwọn ojúlówó agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe àti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbà àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ní ọjọ́ tí wọ́n kọ́kọ́ bára wọn pàdé. Rinomhota ló ti wá sọ ọ́ dímọ̀ pé ìgbàgbọ́ wà fún òun àtàwọn akẹgbẹ́ rẹ̀ wípé àwọn lè na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tó bá di ọ̀la níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jáwé olúborí ní ọjọ́ Ẹtì Friday tó kọjá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda pẹ̀lú àmì ayò 2-0. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ara jìn láti máa ṣe àwọn àkànṣe iṣẹ́ ojúlówó ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ SERAP ni wọ́n ti wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́ gíga látàrí ìgbésẹ̀ tó gbé ní ìpínlẹ̀ Rivers. Gbajúgbajà òṣèré àgbà ọ̀jẹ̀ Jídé Kòsọ́kọ́ ló ti sọ di mímọ̀ pé àwọn obìnrin kan ni wọ́n wá sí ìdí iṣẹ́ tíátà pẹ̀lú èròǹgbà láti máa bá àwọn ọkùnrin lájọṣepọ̀. Wọlé Ṣóyínká ló ti sọ di mímọ̀ wípé òwò ẹrú tí àwọn èèyàn rò pé ó ti kú tipẹ́ ni ó sì wà láàyè ní ilẹ̀ adúláwọ̀. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn ni wọ́n ti ṣe àfihàn àwọn ajínigbé àti oníwà ọ̀daràn tí iye wọn tó 68. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe ni ó ti sọ di mímọ̀ pé àwọn ní lọ́kàn láti na orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.